Olúwa gbà yìí.
Àmín.
Nínú ayé wa, Olúwa gba ọpẹ́.
Àmín.
Nínú ayé ẹnìkankan, Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Nínú ayé ọmọ gbogbo, Olúwa gba ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín.
Olúwa gbọ́ ọpẹ́.
Àmín.
Olúwa gbà yìí.
Àmín.
Adúpẹ́ májẹ̀mú orí gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa gba ọpẹ́.
Àmín.
Adúpẹ́ májẹ̀mú ọ̀rọ̀ rẹ, Olúwa gba ọpẹ́.
Àmín.
Adúpẹ́ fún ìṣẹ́gun rẹ lórí ayé wa, ẹni mọ Ísírẹ́lì, gba ọpẹ́.
Àmín.
Adúpẹ́ fún ohun tó ń ṣe, Olódùmarè, gba ọpẹ́.
Àmín.
Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́.
Àmín.
Nínú ayé wa lónìí, Jésù gba ọpẹ́.
Àmín Jésù.
Olúwa gba ọpẹ́.
Àmín.
Olúwa gba yìí.
Àmín.
Bàbá, lónìí náwó agbára rẹ. Jésù rẹ.
Àmín Jésù.
Náwó agbára rẹ.
Àmín.
Jẹ́ á rí ọ, bàbá.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
A ó sì gbé ọ ga.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo.
Àmín Jésù.
A ó sì yìn ọ́ lógo, bàbá.
Àmín Jésù.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Children of God, start thanking God now.
Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè.
I want you to start thanking the living God.
Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
I want you to start thanking this Jesus,
Ọba tó fi agbára fún wa.
the one that gives us power,
Ọba tó fún wa lóore ọ̀fẹ́.
the one that gives us the grace,
Ọba tó ṣàánú ayé wa gbogbo.
the one that bestow mercy upon us,
Ọba tí ò jójú tì wá.
the one that has not made us to be ashamed.
Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
I want us to thank this God.
Òun náà mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Believe in this God.
Mo fẹ́ kó dúpẹ́ fún oore tó ṣe fún ọ.
I want to thank Him for the good, good, good thing He has done for you.
Oore má lè gbàgbé.
The good thing that is unforgettable that He has done for you.
Oore ńlá èyí tó ṣe inú ayé wa gbogbo.
The great thing that He has done for you.
Oore ńlá èyí tó fi dá ayé wa sí.
The good thing that He has made us to be alive.
Oore ńlá èyí tó fi dá ayé ọmọ sí.
The one good thing that He has made us to be alive with or for our children.
Oore ńlá èyí tó ṣe fún ayé wa lónìí.
The good thing that He has done for us today.
Òun náà mo fẹ́ ká fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe.
I want us to thank Him for that thing He has done.
Ẹni mọ Ísírẹ́lì, onítọ́jú wa, ó mọ̀ ṣe o.
The Holy One of Israel, we thank you.
Onítọ́jú ayé mi, ó mọ̀ ṣe.
The one that takes care of our life, thank you.
Onítọ́jú ilé mi, ó mọ̀ ṣe.
The one that takes care of my house, thank you.
Ẹni tó lágbára lórí ohun gbogbo, ó mọ̀ ṣe o.
The one that have power over everything, thank you.
Ẹni tó lágbára lórí gbogbo, ó mọ̀ ṣe o.
The one that have power over everything, thank you.
Ẹni tó pa á mọ́, ó mọ̀ ṣe o.
The one that keeps us, thank you.
Ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ tí kì í tòògbé, ó mọ̀ ṣe.
The one that keeps Israel never slumber, thank you.
Ẹni tí ń pa á mọ́ tó ṣàánú ayé wa, ó mọ̀ ṣe o.
The one that keeps us and bestow mercy upon us.
Òun náà mo fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí.
I want us to praise Him right now.
Òun náà mo fẹ́ ká yìn lógo fún iṣẹ́ rẹ̀.
He's the one I want us to pray for His work.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore gbogbo lórí ọjọ́ gbogbo.
Let's thank Him for everyday goodness.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore gbogbo, fún àánú gbogbo.
Let's thank Him for everyday goodness and mercy.
Mo fẹ́ ká dúpẹ́ fún oore gbogbo fún ọjọ́ gbogbo.
Let's thank Him for everyday goodness in every day.
Mo fẹ́ ká dúpẹ́ fún oore gbogbo èyí tó ṣe inú ayé wa sẹ́.
Let's thank Him for every good thing He has done for us.
Olúwa mà ṣeun láàárọ̀ yìí o.
That God, thank you.
Olúwa mà ṣeun láàárọ̀ yìí o.
That God, thank you.
Oore Olúwa mà ṣeun láàárọ̀ yìí o.
That God, thank you.
Olúwa mà ṣeun ilé mi láàárọ̀ yìí o.
I thank you over my house today.
Fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want us to thank
Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú rẹ̀ sẹ́.
Our good things is plenty before Him.
Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú Olúwa.
We owe Him much debt before much debt.
Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú Olódùmarè yìí.
We owe Him much debt.
Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú rẹ̀ sẹ́.
We owe Him much debt of thanksgiving.
Gbèsè ọpẹ́ wa pọ̀ níwájú Ẹlẹ́dàá yìí.
We owe Him much thanks.
Jésù mà ṣe o.
Jesus, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ò ṣe o.
The Holy One of Israel, thank you.
Ẹni máa Ísírẹ́lì, ò ṣe o.
The Holy One of Israel, thank you.
Alágbára ní Síónì, ó mà ṣe.
The powerful man in Zion, thank you.
Alágbára ní Síónì, ó mà ṣe.
The powerful man in Zion, thank you.
Ẹni tó pa wá mọ́ tó ṣàánú ayé wa, ó ṣe.
The one that keeps us and bestow mercy upon us, The one I want you to exalt this morning.
Òun náà mo fẹ́ kó gbéga láàárọ̀ yìí. Òun náà mo fẹ́ kó yìn láàárọ̀ yìí.
The one I want you to praise this morning.
Òun náà mo fẹ́ ká fi ọpẹ́ fún láàárọ̀ yìí.
The one I want you to give praise to this morning.
Olúwa ṣeun.
The Lord, thank you.
Olúwa ṣeun.
The Lord, thank you.
Ẹlẹ́dàá mi, ó mà ṣe.
My Creator, thank you.
Olúwa mà ṣeun.
My Creator, thank you.
Olúwa ṣeun.
Lord, thank you.
Olúwa ṣeun.
Lord, thank you.
Jésù mà ṣeun o.
Jesus, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank this God.
Jésù mà ṣeun o.
That Jesus, thank you.
Ènìyàn bá máa yìn Olúwa oore rẹ̀ lórí àwa.
Máa rè sẹ́. Ọpẹ́ ẹ̀yìn àtọlá lórí ọmọ ni mo mú wá, bàbá mi sẹ́. Ọpẹ́ yìí fóore tó ṣe, àánú tí a rí gbà. Óyá, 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 ọpẹ́ yìí àtọlá ni mo mú wá, bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Ọpẹ́ ní ṣílẹ̀kùn rẹ̀ sẹ́.
It's thanksgiving that opens door for us.
Ìyìn ló mú ọ wọnú àgbàlá rẹ̀.
It's the praise that must us to enter his And that is why we want God to give us that food.
Òun náà mo fẹ́ ká fún lóúnjẹ rẹ̀ láàárọ̀ yìí. Ẹ ó ká wá pẹ̀lú ìyìn àtọpẹ́ ni.
He said we should come with our praise and thanksgiving.
Kí ni mo fẹ́ dúpẹ́ fún ayé mi?
Why do I want to thank God?
Èmi tí mo sì ń gbàdúrà fún nǹkan kan.
Meaning that I'm still praying for something.
Ọ̀nà ọpẹ́ rẹ yóò pọ̀ ní ìgbà tó bá fọpẹ́ ẹ̀ fún.
You are going to have much to do to thank Because he wants it from you.
Torí ó fẹ́ ọ̀dọ̀ rẹ ni. Ó fẹ́, ó fẹ́, ó ní nínú ohun gbogbo.
He said in everything.
Ó nínú ohun gbogbo.
He said in everything.
Whether good or bad, he wants us to give thanks to him.
Bóyá ó dára tàbí kò dára. Ó fẹ́ kí a yin òun.
He demands it from us.
Ó fẹ́ ni.
He commands this from us.
Ó pàṣẹ rẹ̀ ni.
That I want that thanksgiving.
Pé mo fẹ́ yìn ín.
Kò sóhun tí a lè dá ṣe fún ara wa sẹ́.
There's nothing you can do by There's nothing you can do.
Níbo la lè dá wà? Kí la lè gbé ṣe fún ara wa?
There's nothing you can do by yourself.
Oore ọ̀fẹ́ ló gbé ayé wa ró.
It's that grace that makes you to stand.
Oore ọ̀fẹ́ la rí gbà ní gbogbo ọ̀nà.
That grace that made you to be alive.
Àánú ló dájú fún ayé wa.
That mercy that was sure for you.
Òun náà ni mo fẹ́ kó fi pẹ́ fún ẹyin Ọlọ́run yìí o.
That is why I want you to give him Thank him, thank him, thank him.
Dúpẹ́, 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 dúpẹ́. Fẹ́ kó fi ọpẹ́ fún ẹlẹ́dàá rẹ sẹ́.
I want you to give him praise.
Ó tó bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
He's worthy of this.
Ó yẹ ọpẹ́ inú ayé rẹ.
He is worthy of it.
Jésù mà ṣeun.
Jesus, thank you.
Jésù mà ṣeun.
Jesus, thank you.
Jésù ṣé.
Jesus, thank you.
Jésù, mo yìn ọ́.
Jesus, thank you.
Jésù ṣé. Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o. Ó tọpẹ́. Ọ̀rọ̀ mi tọpẹ́. Ó tújọ ọpẹ́ lọ. Ọwọ́ rẹ̀ dà? Ọ̀rọ̀ mi tọpẹ́. Ó tújọ ọpẹ́ lọ. Ìjọ ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Óyá, óyá, ọ̀rọ̀ mi tọpẹ́. Ó tújọ ọpẹ́ lọ. Ọwọ́ rẹ̀ dà? Ó tọpẹ́ o. Lórí ọmọ o. Ó tọpẹ́. Lórí ilé. Ó tọpẹ́. Ó tọpẹ́ ní Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá. Ní gbogbo ọ̀nà mo fi dúpẹ́ sẹ́. Bóyá júbà rẹ̀, alágbára ni. Bóyá fọpẹ́ fún Olódùmarè bàbá. Ọwọ́ rẹ̀ dà, bóyá yìí. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọpẹ́ rẹ̀ dà, bàbá mi. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà. Ẹ bá mi wólẹ̀ o. Olódùmarè tó tóbi jù. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ tó kù ní pàtàkàrà. Ìwọ nìkan lọ. Mo ní Jésù. Mo ní Jésù. Àkọ́bínú àwọn òkú láyé. Jésù. Ìwọ nìkan lọ. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Bàbá mi ò. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ó tóbi jù. Ó lágbára. Ìwọ nìkan lọ. Agbanilágbàtàn Olódùmarè bàbá mi. Ìkàyàlà bàbá. Akónìyàn lọ́wọ́ ewu gbogbo. Ìwọ nìkan lọ. Ọba tí ó bá ọjà jà rẹ̀ sẹ́. Arógun mọ́tàdí Olódùmarè. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi wólẹ̀ fún. Ẹ bá mi fi gbogbo ògo fún. Ẹ bá mi fi gbogbo ògo fún o. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ.
Thank God who bestowed mercy upon you.
Ọba tí gbogbo ọpẹ́ yẹ láàárọ̀ yìí.
The one that is worthy of all the praise.
Ọba tí gbogbo ìyìn yẹ láàárọ̀ yìí.
The one that is worthy of all our thanksgiving.
Ọba tó ní gbogbo ògo lọ́wọ́.
The one that holds all the glory.
Ẹni tó ṣàánú ayé wa.
The one who bestowed mercy upon us.
Òun lolùpamọ́ wa o.
Is our keeper.
Òun lolùjí wa o.
Is the one that wakes us up.
Ó ní bí agbára wa.
Is our one that gives us power.
Ó ní bí ìsádi agbára wa.
Is our refuge.
Ó ní ààbò wa lọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
He is our protector in times of trouble.
Òun náà ni mo fẹ́ ká fi gbogbo ògo ìfún.
He is one we want us to give all praise to.
Pé Jésù ó ṣé o.
That Jesus, thank you.
Pé Jésù ó ṣé o.
That Jesus, thank you.
Pé Jésù, mo fi ọpẹ́ fún ọ.
That Jesus, I give you all the praise.
Gbogbo ìyìn yẹ ọ́ láàárọ̀ yìí.
You are worthy of all the praise.
Gbogbo ògo jẹ́ tiẹ̀ lórí ayé mi.
You are worthy of all the praise and thanksgiving.
Jésù mà ṣeun fún àánú rẹ fún mi.
Jesus, thank you for your mercy.
Jésù mà ṣeun fún oore ọ̀fẹ́ rẹ fún mi.
Jesus, thank you for your grace.
Jésù mà ṣeun fún ìyanu tó ń ṣe nínú ayé mi, nínú ayé ọmọ mi, ní ọ̀nà mi gbogbo, ní ilé mi gbogbo.
Jesus, thank you for great things you are doing in my life, in the life of my children, in my journey, in my household.
Jésù mà ṣeun.
Jesus, thank you.
Jésù ṣe.
Jesus, thank you.
Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo.
Let's tell God that all my sin, Father, forgive me.
Ọlọ́run dáríjì. Olúwa dárí àìṣedéédé mi jì mí.
Forgive me all my iniquities.
Ẹ̀jẹ̀ rẹ kó yí i ká lónìí.
Let your blood be upon me.
Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ayé mi.
Let your blood wash my life.
Ẹ̀jẹ̀ Jésù kó tún ayé mi ṣe.
Let the blood of Jesus wash my life.
Bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀jẹ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Ask for his blood now.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Lord, use your blood on me.
Ayé mi fẹ́ àánú rẹ.
My life wants your mercy.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
Lord, use your blood upon me.
Ọ̀nà mi ń ké pè ọ́.
My journey is asking after your Lord, use your blood upon me.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Jésù, ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ayé mi.
Blood of Jesus, wash away my sins.
Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ̀nà mi gbogbo.
The blood of Jesus wash my Let your blood wash me.
Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá.
I, the sinner, have come unto you.
Ṣàánú fún mi.
Bestow mercy upon me.
Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá.
I, the sinner, have come upon Me that is unworthy to talk to you, have come unto you.
Èmi ẹni tí kò yẹ láti bá ọ sọ̀rọ̀ tọ̀ ọ́ wá o. Ṣàánú fún mi.
Have mercy upon me.
Bẹ́ẹ̀ kò béèrè fún àánú Ọlọ́run alààyè.
I want to ask for the mercy of God.
Àánú la fẹ́ láàárọ̀ yìí.
It's mercy of God we want.
A nídìí àánú Ọlọ́run yìí.
We need the mercy of God.
Àánú Ọlọ́run la lè fi gbé ayé o.
The mercy of God we can The mercy of God we can use to Jesus, use your blood Use your blood upon my life.
Àánú Ọlọ́run láti fi gba ohun rere níwájú ẹ̀. Ẹ pé Jésù fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù.
The blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ̀ ọ̀nà mi gbogbo.
Wash away my journey.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ̀ ayé mi gbogbo.
Wash away my journey.
Ẹ̀jẹ̀ Jésù.
Blood of Jesus.
Wẹ̀ ayé ọmọ mi.
Wash away my life.
Ayé mi fẹ́ ẹ̀jẹ̀ rẹ bàbá.
My life wants your life.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ wẹ̀ mí.
I want your blood.
Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá.
I am the sinner have come unto you.
Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ ọ́ wá.
I sinner have come.
Wá.
The sinner have come unto you.
Èmi ẹni tí kò yẹ láti bá ọ sọ̀rọ̀ tọ̀ wá o.
Me that is unworthy to talk to you have come to you.
Jésù ṣàánú fún mi.
Jesus, have mercy upon me.
Mo mọ́ra mi gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
I know myself as a sinner.
Èmi. Mo mọ̀ pé ó kù díẹ̀ Káàtó.
I know that I am not good enough.
Mi pé Ọlọ́run bàbá mi.
Use
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Olúwa Ọlọ́run sọ pé tí ó bá pa ẹ̀ṣẹ̀ mọ́ àyà mi,
Blood of word of God said if I keep iniquities in my life,
ó ní òun ò ní gbóhùn mi.
you will not hear my voice.
Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ ni mí o.
Lord, I know I'm a sinner.
Olúwa, dárí àṣídédé jì.
Forgive me all my Forgive me all my iniquities.
Sọ fún Ọlọ́run kó dárí gbogbo àṣídédé jì. Gbogbo àṣídédé, Olúwa dáríjì.
Forgive me all my iniquities.
Àánú kó dájú fún mi.
Let mercy be sure upon me.
Ṣàánú fún mi.
Have mercy upon me.
Ọ̀rọ̀ rẹ kó tọ̀ mí wá.
Let your word come upon Have mercy upon me.
Olúwa, fi àánú wo ọ̀rọ̀ mi lónìí. Olúwa, fàánú wo ayé mi lónìí.
Have mercy upon my life today.
Olúwa, fàánú wo ọ̀nà mi gbogbo.
Have mercy upon my life today.
Olúwa, ṣàánú fún ilé mi.
Have mercy upon my journey.
Olúwa, ṣàánú fún ọ̀nà mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọmọ mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọmọ mi.
Have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọmọ mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọmọ mi.
Mercy upon me.
Olúwa, ṣàánú lórí ilé mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọmọ mi.
Lord, have mercy upon me.
Olúwa, ṣàánú lórí ọ̀nà mi gbogbo.
Have mercy upon my journey.
Àánú kó dájú fún mi.
Let mercy be sure for me.
Àánú kó dájú fún mi.
Let mercy be sure for me.
Àánú kó dájú fún mi.
Let mercy be sure for me.
Àánú kó dájú fún mi.
Let your mercy be sure.
Ọ̀rọ̀ kó tọ̀ ayé mi wá.
Let your word come upon my life.
Ọ̀rọ̀ kó tọ̀ ayé mi wá.
Let your word come upon my life.
Ọ̀rọ̀ kó tọ̀ ọ̀nà mi wá.
Let your word come upon my journey.
Ọ̀rọ̀ kó bá mi pàdé.
Let your word meet me.
Àánú rẹ ni mò ń fẹ́, bàbá.
I want your mercy.
Ọwọ́ àánú rẹ mo fẹ́ rí.
Let your mercy come.
Jésù, ṣàánú fún mi.
Have mercy upon me.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ó lóun ó ṣàánú fún ẹni tó òun ó ṣàánú fún.
He's going to have mercy on whosoever is going to have mercy.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà mi àlè bè pé kí ni tí mi fi rí gbà tẹ́lẹ̀ mi rí gbà.
There are times that we do ask question that why have I not received this and some people The one that received it received because of mercy.
Ẹni tó rí gbà, àánú ló gbà o. Ẹni tó rí gbà, àánú ló gbà.
Anyone that received it received because of mercy.
Ẹni tó rí gbà, àánú ló gbà.
He that received it received because of mercy.
Ẹni tó rí ṣe láyé, àánú ló rí gbà.
He that is able to do it because of Not but that, not because that person is better.
Kò yẹ pé ẹlòmíì yẹn gan sàn jù ọ lọ. Ah, ẹlòmíì yẹn gan kò tiẹ̀ lè kò tiẹ̀ kò yẹ kò lè súnmọ́ ẹgbẹ́ rẹ.
No, that person cannot But he got mercy.
Ṣùgbọ́n àánú wa rí. Àánú wa rí.
He received God's mercy.
Àánú kó wá mi rí lónìí.
Let mercy search for me today.
Àánú kó wá ayé mi rí lónìí.
Let mercy search for my life today.
Àánú rí ní gbogbo ọ̀nà.
Let my life search life, my Mercy of my life come upon my Mercy of my life search for Use your mercy upon my life today.
Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run wá ayé mi rí. Olúwa, fàánú rẹ wá mi rí. Olúwa, fàánú rẹ wá mi rí.
Use your mercy to locate me.
Jẹ́ kí tó ayé mi kó gbáre.
Let my mercy receive good.
Ọ̀nà mi kó gba ohun tó dáa lónìí.
Let my journey receive good things.
Ohùn mi kó tọ̀ wá.
Let my voice come upon Let my voice Put an end to problem in my life.
Ohùn mi kó tọ̀ wá. Kó dáwọ́ ogun dúró fún mi sẹ́. Kó mú ọwọ́ ìjà kú o.
Put an end to every fight in my life.
Olúwa, ṣàánú fún mi.
Father, have mercy upon me.
Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi. Ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore ọ̀fẹ́. Ó yá, sọ fún Ọlọ́run. Jésù, ọwọ́ rẹ̀ dà, olóore ọ̀fẹ́, kábíyèsí. Jésù aláàánú mi o, ṣàánú mi o, ojú má tì mí. Jésù o, olóore.
Jésù. Olúwa ṣàánú fún mi.
Call the name of Jesus, have mercy upon me.
Ogun ayé má jẹ́ ó borí mi.
Don't let the problems of the world overcome me.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Mú ayé mi kúrò nínú ìdààmú eléyìí.
Let my life leave this problem.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kó gbórí mi sókè kíákíá.
And uplift my head right now.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kọ́wọ́ oore kó ka ayé mi.
So that God's hands will touch my life.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon my life.
Kọ́wọ́ ogun kó parẹ́ nú ayé mi lónìí.
So that there will be an end to problem in my life.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí ìjà ènìyàn kó fi ayé mi sílẹ̀.
So that people's war will leave my life.
Olúwa ṣàánú fún mi.
Lord, have mercy upon me.
Kí oore kó tọ̀ mí wá ní àárọ̀ yìí.
Good thing will come upon me.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ Jésù olóore ọ̀fẹ́.
Jesus the great.
Má jòjú ó tì mí.
Don't let me be put to shame.
Má jòjú ó tì mí.
Don't let me be put to shame.
Mo sátọ̀ wá gbà mí.
I have come unto you.
Mo sátọ̀ wá gbà mí.
I have come unto you. Save me.
Mo ké pè ọ́, gba ayé mi.
I'm calling upon you. Save me.
Mo ké pè ọ́, gba ayé ọmọ mi.
I'm calling upon you. Save my children.
Mo ké pè ọ́, gba ọ̀nà mi.
I'm calling upon you. Save my I must not be.
Ojú ò gbúdọ̀ tì mí o. Ayé ò gbúdọ̀ yọ̀ mí.
People must not laugh at Must not ask that where's my God.
Ayé ò gbúdọ̀ béèrè pé Ọlọ́run mi dà. Orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ Jésù oore ọ̀fẹ́.
Jesus the great.
Oore ọ̀fẹ́ ńlá kó dájú fún ayé mi.
Grace be sure upon my life.
Oore ọ̀fẹ́ kó tọ̀ mí wá.
Let your grace come upon my life.
Ṣàánú ayé mi.
Have mercy upon me.
Ṣàánú ọ̀nà mi gbogbo.
Have mercy upon my journey.
Ṣàánú ilé mi gbogbo.
Have mercy upon my life.
Ṣàánú iṣẹ́ mi gbogbo.
Have mercy upon my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ìwọ Jésù olóore ọ̀fẹ́.
Jesus the great grace.
Ìwọ Jésù olóore ọ̀fẹ́.
Jesus the great Let me receive
Jẹ́ n ráàánú gbà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà. Bàbá, ṣé bí wọ́n lọ́rùn àánú, jẹ́ n ráàánú gbà o. Óyá óyá, jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà. Ṣé bí o ṣe bí wọ́n lọ́lọ́run àánú, jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà o, bàbá, jẹ́ n ráàánú gbà. Ṣé bí wọ́n lọ́rùn àánú, jẹ́ n ráàánú gbà o. Óyá o, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà o. Ṣé bí wọ́n lọ́rùn àánú, jẹ́ n ráàánú gbà o. Àánú láyé rẹ̀ ń fẹ́.
Mercy your life is looking for.
Àní mo bá tí ó méwù pépé Jésù fún.
Bartimaeus call upon Jesus.
Ó ní Jésù. Ọmọ Dáfídì, ṣàánú ayé mi ò bàbá mi.
Jesus, the Son of David, have mercy upon my life.
Ayé àwọn èèyàn yìí kó ráàánú gbàṣẹ́.
Let the people life receive mercy.
Ogun lé kó padà nínú ayé wọn ni.
Let every battle disembark from them.
Kí ogun òde kó parẹ́ pátá.
Let every battle disembark from them.
Kí gbogbo ìṣòro kó di ìtẹ́mọ́lẹ̀.
Let every problem be
Ọ̀rọ̀ agbára kó jáde sí ayé àwọn èèyàn yìí.
Let the word of power come upon their life.
Ọ̀rọ̀ ìtúsílẹ̀ kó tọ̀ ayé wọn lọ sẹ́.
Let word of deliverance come upon their life.
Ọ̀rọ̀ ìyanu kó fọwọ́ kan ayé wọn ni.
Let good things come upon their life.
Bàbá, jẹ́ kán ráàánú gbà, bàbá, jẹ́ kán ráàánú gbà o. Jẹ́ kán ráàánú gbà, bàbá, jẹ́ kán ráàánú gbà o. Ṣebí ìwọ Ọlọ́run àánú, jẹ́ n ráàánú gbà o. Óyá, jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà. Ó ṣe bí ìwọ Ọlọ́run àánú, jẹ́ ráàánú gbà o. Jẹ́ n ráàánú gbà, bàbá, jẹ́ n ráàánú gbà lórí ọmọ o, lórí iṣẹ́, jẹ́ n ráàánú gbà lórúkọ Jésù. Jẹ́ ráàánú gbà lónìí, Olódùmarè bàbá mi, jẹ́ ráàánú gbà lórí ilé, lórí ẹbí, lórí ọ̀rẹ́, jẹ́ ráàánú gbà o. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Àánú dájú fún mi láàárọ̀ yìí o.
Let mercy be sure for me.
Ó ní ẹni tó rí ọmọ yẹn bí láyé.
He said that person that get that child, that person that was able to get that child, His mercy that gave it unto her.
Ẹni tó rí ọmọ yẹn bí láyé. Àánú ló gbà fún. Ẹni tó rọ́kọ yẹn fẹ́.
That person that get that husband, the mercy that gave it unto him.
Àánú ló wà ní lọ́wọ́ o. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus wherever you are.
Àánú jẹ́ dájú fún mi lónìí.
Let your mercy be sure for me.
Olúwa, jẹ́ n ráàánú láàrẹ Àánú Ọlọ́run tọ̀ ayé mi wá.
Let me Receive your great mercy today. Mercy of God come upon my life.
Àánú Ọlọ́run tọ̀ ọ̀nà mi wá.
Mercy of God come upon my life.
Olúwa, fi àánú rẹ mí.
Let your mercy save me this Let your mercy save me this morning.
Olúwa, fi àánú tú ayé mi ṣe. Olúwa, fàánú rẹ gbórí mi òkè.
Let your mercy go
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́.
Jesus wherever you are.
Àánú rẹ ni mò ń fẹ́.
I want your mercy.
Kí ọwọ́ mi kó tẹ ohun rere láyé.
So that my mercy my hand.
Àánú rẹ ni mò ń fẹ́.
It's your mercy I want.
Kí ayé mi kó látúnṣe.
So that my heart.
Àánú rẹ ni mò ń fẹ́.
It's your mercy I want.
Kí gbogbo ìjì òkú kó kò náà nà mí gbogbo.
So that every storm come.
Àánú rẹ ni mò ń fẹ́.
It's your mercy I want.
Kémi ni kémi borí eléyìí o.
So that I be able to overcome.
Pé eléyìí ò gbúdọ̀ borí mi.
That this one must not.
Ogun yóò gbúdọ̀ gbé mi ṣálẹ̀.
This problem must not.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun yóò gbúdọ̀ fà mí láṣọ ya.
Problem must not tear my
Ìkàyàmà ó sàtólì màkàtàyàbà. Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus.
Àánú Ọlọ́run dájú fún mi.
Mercy of God.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, náwó àánú jáde.
Lord, stretch forth your mercy and upon my life.
Jẹ́ kí ayé mi kó gba àtúnṣe yìí.
Let your mercy, my life receive that renewal.
Olúwa, náwó àánú jáde.
Stretch forth your mercy.
Orí mi ò gbúdọ̀ burú.
My head must not be condemned.
Olúwa, náwó àánú jáde.
Stretch forth your hands unto me.
Tèmi ò gbúdọ̀ gbé láyé.
I must not be condemned in life.
Mú mi kúrò nípò tí mo wà yìí.
Take me away from this position.
Olúwa, mú mi kúrò nípò tí mo wà yìí.
Take away from this ugly.
Olúwa, mú mi kúrò nípò tí mo wà yìí.
Take me away from this ugly position.
Ipò àṣetì mi ì fẹ́ mọ́.
This position, take me away from this position of failure.
Ipò àmúbọ̀ yìí mi ì fẹ́ rí mọ́.
I don't want to see This position of condemnation, I don't want to see.
Ipò ẹ̀gàn yìí mi ì fẹ́ rí inú ayé mi. Olúwa, mú mi kúrò nípò tí mo wà yìí.
Father, take me away from this position.
Oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ nú ayé mi.
Let good things begin to happen in my life.
Oore kó bẹ̀ sí ṣẹlẹ̀ nú ọ̀nà mi.
Let good things begin to happen in my life.
Oore kó bẹ̀ sí bá ayé mi gbé.
Let good things come to come into my life.
Oore kó bẹ̀ sí fọhùn fún mi.
Let good things begin to speak Lord, take me away from this position.
Olúwa, mú mi kúrò nípò tí mo wà yìí. Oore kó dé bá mi.
Let good things come upon my life.
Oore kó dé bá ayé mi.
Let good things come upon my life.
Oore kó dé bá ọ̀nà mi.
Let good things come upon my life.
Orúkọ Jésù.
Call the name of Lord, I want to see you.
Olúwa, mo fẹ́ rí ọ. Náwó agbára jáde.
Turn your hands unto me.
Olúwa, mo fẹ́ rí ọ.
Lord, I want to see you.
Náwó ìyanu jáde sínú ayé mi lónìí.
Stretch forth your hands upon my life.
Sínú ayé mi lónìí.
In my life today.
Sí gbogbo ọ̀nà mi lónìí.
In my life today.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Kọ́lọ́run kó náwó agbára ẹ̀ jáde.
God will stretch forth his hand God will stretch forth his hand God will stretch forth his healing hand God will stretch forth his hand.
Kọ́lọ́run kó náwó agbára ẹ̀ jáde. Kọ́lọ́run kó náwó ìṣẹ́gun rẹ̀ jáde. Kọ́lọ́run kó náwó agbára ẹ̀ jáde. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Olúwa, náwó agbára jáde.
Lord, stretch forth your hand upon my life.
Gbogbo ọwọ́ ogun jáde.
Every hand of evil.
Gbogbo ọfà òkùnkùn jáde.
Every hand of evil leave my life.
Gbogbo ọwọ́ ìbànújẹ́ jáde.
Every hand of evil leave my life.
Gbogbo ọwọ́ àṣetì jáde.
Every hand of condemnation leave my life.
Orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, náwó agbára jáde.
Stretch forth your hand upon my life.
Agbára Ọlọ́run farahàn ní ayé mi lónìí.
Show forth in my life.
Agbára Ọlọ́run farahàn ní ọ̀nà mi lónìí.
Show forth in my job.
Agbára Ọlọ́run farahàn lórí ilé mi lónìí.
Show forth in my house.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹnìkan gbàdúrà.
Someone should pray.
Májẹ̀mú má ṣe rere.
The covenant of not doing good in life.
Májẹ̀mú má ṣe rere.
The covenant of not doing good in life.
Bàjẹ́ lórí ayé mi.
Be destroyed upon my life.
Èní ní 24.
Today is 24th.
Mo fẹ́ kó o share kìíní yẹn ní 20 sí 24 people.
I want you to share this thing to 24 people.
We follow by, I told you, 24, èmi náà mọ̀ púpọ̀ naturally ní ọkàn mi mọ̀ púpọ̀, ṣùgbọ́n to 24 people kò pọ̀. Èèyàn tó mọ̀ láyé ju 24 lọ.
Share it to 24 people.
Share it to 20. You can share it. No, I'm not saying share it on your page for 24. That's the you go make a share it to 24 people. Find 24 people to share it to. You don't have to share it on your page 24 times, no. But you can share it with 24 people. Send it to 24 people. With tomorrow 25, you send it 25. If it's one day, send it to one person. So we'll follow by day to go. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Májẹ̀mú má ṣe rere.
The covenant of not doing good.
Májẹ̀mú má ṣe rere.
Covenant of not doing good.
Májẹ̀mú bàjẹ́ lónìí.
Be destroyed today.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Májẹ̀mú má ṣe rere.
The covenant of not doing good in life.
Májẹ̀mú má ṣe rere.
The covenant that says I will not do good in life.
Májẹ̀mú má ṣe rere.
The covenant that says I will not do good in life.
Májẹ̀mú tí ò fẹ́ kéèyàn ṣe rere.
The covenant that doesn't want you to
Májẹ̀mú tí tẹ́pẹ́ èèyàn bá ṣe fẹ́ ṣe kò ń rí ṣe.
The covenant that makes you to fail whenever you want to do good.
Tí èèyàn fẹ́ gbégbèsè ohun rere kò ń rí ṣe.
Whenever you take the step, you fail.
Májẹ̀mú yẹn kó bàjẹ́ o.
That covenant may be destroyed.
Kí ni májẹ̀mú? Agreement ni dàbí nǹkan kan wà láàrin ìwọ àti ẹni yẹn.
What is that covenant?
Nǹkan kan wà láàrin.
That means something.
So kíní yẹn, májẹ̀mú yẹn lẹ́ni yẹn ń lò pé ẹbí ìran bàbá ẹ̀ ta ẹ̀ fún mi ni.
Is that covenant that
Ẹ̀ṣẹ̀ bàbá rẹ, ẹ̀ṣẹ̀ ìyá rẹ ló mú ọ ṣe léyìí.
The sin of your father and mother Or something that you have Or something that you have Or you have
Tàbí nǹkan kan tí wọn náà ti ṣe. Tàbí nǹkan tí yẹn ti tọwọ́ bọ̀. Ọ̀bí tí yẹn ti gbórí sí. Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Májẹ̀mú má ṣe rere.
The covenant of not doing good.
Májẹ̀mú má ṣe rere.
The covenant that says I will not.
Tí ò fẹ́ kí n ṣe.
The covenant that doesn't want me to do good.
Májẹ̀mú tí ò fẹ́ kí n ṣe rere.
The covenant that doesn't want me to Call the name of This covenant
Ẹ orúkọ Jésù. Májẹ̀mú Calvary. Ètò ju gbogbo májẹ̀mú lọ.
that is beyond every covenant.
Ó yá, bàjẹ́ lónìí.
Be destroyed today.
Májẹ̀mú tí ò fẹ́ kí n rí ọmọ bí.
This covenant doesn't want me to have The covenant that doesn't want me to have
Májẹ̀mú tí ò fẹ́ kí n ọmọ bí. Májẹ̀mú tí ò fẹ́ kí n ríṣẹ́ ṣe.
The covenant that Doesn't want me to get
Májẹ̀mú tí ò fẹ́ kí ògo dé.
The covenant that doesn't want
Májẹ̀mú tí ò fẹ́ kí ògo jáde.
The covenant that doesn't want glory.
Májẹ̀mú tí ò fẹ́ kí ìmọ́lẹ̀ tàn.
The covenant that wants glory.
Májẹ̀mú tí ò fẹ́ kí èmi náà jẹ́ èèyàn.
The covenant that doesn't want me to be.
Májẹ̀mú afayé ẹni sẹ́yìn.
The covenant that does my life.
Májẹ̀mú àìsàn.
Covenant of
Àìlè màkó sọ̀tò lè kàtá yàbá. Májẹ̀mú ikú àìtọ́jọ́.
Covenant of death.
Májẹ̀mú má ṣe rere.
Covenant of not doing good.
Májẹ̀mú má rówó ná.
Covenant of not Of not Destroyed.
Má rí ilé ọkọ gbé. Óyá óyá óyá. Ẹ̀yin ogun ọ̀run o.
Host of heaven.
Ẹ yí májẹ̀mú ìdànù.
Destroy this covenant.
Ẹ̀yin ogun ọ̀run o.
The host of heaven.
Ẹ bà májẹ̀mú yìí jẹ́.
Destroy this covenant.
Májẹ̀mú yìí kó di asán.
This covenant destroy it.
Kó di asán.
Let it become Let it become Let it become void.
Kó di asán. Kó di asán. Kó di asán.
Let it become void.
Kó di asán.
Let it become void.
Kó di asán.
Let it become Let it become Let it become void.
Kó di asán. Kó di asán. Kó bàjẹ́.
Let it be destroyed.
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 Olúwa bàjẹ́.
Lord, destroy it.
Olúwa bàjẹ́.
Lord, destroy it.
Májẹ̀mú tí ò fẹ́ kí n rọ́wọ́ yọ.
Covenant.
Májẹ̀mú tí ò fẹ́ kí n rí ọwọ́.
Want me to have it.
Tí ò fẹ́ kó rí ọwọ́ tìyẹn yọ.
That doesn't have one.
Oye tí ò fẹ́ kó rówó ná.
That doesn't want me to Doesn't want me to have that.
Tí ò fẹ́ kó ní ayọ̀ rere. Ọlọ́run sọ májẹ̀mú yìí di òfo.
Lord, destroy it.
Olúwa bà májẹ̀mú yìí jẹ́.
Lord, destroy it today.
Olúwa bà májẹ̀mú yìí jẹ́.
Lord, destroy it today.
Olúwa bà májẹ̀mú yìí jẹ́.
Lord, destroy it now.
Májẹ̀mú yìí kó bàjẹ́.
Covenant may it be Destroy it now.
Májẹ̀mú yìí kó di asán. Orúkọ Jésù.
In the name of Jesus.
Májẹ̀mú yìí kó bàjẹ́. Májẹ̀mú yìí kó di asán.
Let this covenant be destroyed.
Nínú ayé mi lónìí.
In my life.
Nínú ọ̀nà mi lónìí.
In my journey.
Lórí iṣẹ́ mi lónìí.
In my house.
Nínú ilé mi lónìí.
In my house.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Májẹ̀mú yìí mi ì fẹ́ mọ́.
This covenant I don't want This covenant I Put me away from Take me away from it.
Mi ì fẹ́ mọ́ bàbá. Yọ mí jáde kúrò ní májẹ̀mú yìí. Yọ mí jáde kúrò ní májẹ̀mú yìí. Yọ ayé mi jáde kúrò ní májẹ̀mú yìí.
Take my life away from it.
Yọ iṣẹ́ mi kúrò ní májẹ̀mú yìí.
Take my job away from it.
Yọ àgọ́ ara mi kúrò ní májẹ̀mú yìí.
Take my body away from it.
Ní orúkọ Jésù.
In the name of Life of my children away.
Ayé ọmọ mi kúrò ní májẹ̀mú yìí. Ẹ̀jẹ̀ rẹ kó fà mí yọ.
Let your blood take it.
Ẹ̀jẹ̀ rẹ kó fà mí yọ.
Let your blood take it.
Ẹ̀jẹ̀ rẹ kó fà mí yọ. Ẹ̀jẹ̀ rẹ kó fà mí yọ.
Let your blood take it.
Ẹ̀jẹ̀ rẹ kó fà mí yọ.
Let your blood take it.
Ẹ̀jẹ̀ rẹ mú mi jáde.
Let your blood take me.
Ẹ̀jẹ̀ rẹ mú mi jáde.
Let your blood take me.
Ẹ̀jẹ̀ rẹ mú mi jáde.
Let your blood take me.
Orúkọ Jésù.
Call the name of Blood of Jesus take Under this covenant.
Ẹ̀jẹ̀ Jésù kó mú ọ jáde. Lábẹ́ májẹ̀mú tó di ọ mọ́lẹ̀. Lábẹ́ májẹ̀mú tó tilẹ̀kùn mọ́ ọ. Lábẹ́ májẹ̀mú tó ní òní lọ́kọ.
Under this covenant.
Tó lóun ò ní ríṣẹ́ ṣe.
Under this covenant.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Májẹ̀mú tí ń da ìṣerere nù.
Covenant that stops In the name of Covenant that destroys over my life.
Ní orúkọ Jésù. Májẹ̀mú tó ń bọ oríire jẹ́. Lórí ayé mi lónìí. Májẹ̀mú tí ń fa ògo mi sẹ́yìn.
Covenant that draws my glory.
Májẹ̀mú tí ò fẹ́ kí n gbéra sọ.
Covenant that doesn't want me In the name Destroy that Over me.
Ní orúkọ Jésù. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Lórí mi lónìí. Gbogbo agbára rẹ̀ àti ipá rẹ̀ kó di asán.
Over me. Every power Destroy it.
Gbogbo ipá rẹ̀ àtagbára rẹ̀.
Destroy it.
Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó dẹ́ kí májẹ̀mú yẹn bàjẹ́ o.
It is a must for that covenant to destroy.
Ó dẹ́ kó kú lábẹ́ májẹ̀mú yẹn.
It's a must for you to leave that position.
Ó dẹ́ kó kú lábẹ́ májẹ̀mú yẹn.
It's a must for you to leave that position.
Jacob ó mọ̀ tó jẹ́.
Jacob left that position.
Òun ló fi gbá áńgẹ́lì yẹn músẹ́ àdúgbò òní lọ o.
That was why he held that angel.
Àbí tó bá mú mi kúrò lábẹ́ ohun tí ayé òun wà.
Don't go unless you take me out.
Ìwọ náà ké pé Ọlọ́run.
You too call upon God.
Ẹ̀jẹ̀ rẹ ló mi sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Bàbá, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Óyá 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 o. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, bàbá, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ rẹ ló ń gbà mí là. Ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Kábíyèsí, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Ó, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ, ẹ̀jẹ̀ rẹ ló wò mí sàn. Jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Mo fẹ́ rí agbára rẹ, mo fẹ́ rí ìdáǹdè rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ọkùn Ọlọ́run, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, jẹ́wọ́.
Sẹ́ ìkàyàdàmà ó sàtà ó yá nàwó agbára jáde, bàbá mi o. Kí gbogbo ogun kó wọlé sẹ́. Kí gbogbo ìjà ènìyàn kó kò nú ayé wọn o. Ìtúsílẹ̀ tó fẹ́ fún wọn, fún wọn kíákíá. Ìdáǹdè tó fẹ́ fi wọ́n lé wọn lọ́wọ́, yá ṣe é. Bàbá, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Kábíyèsí, jẹ́wọ́ agbára. Ẹlẹ́dàá wa, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu oníjẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, wá jẹ́wọ́ agbára. Óyá óyá ó, jẹ́wọ́ agbára rẹ, jẹ́wọ́ agbára rẹ. Ọlọ́run ìyanu, ẹ wàrà. Óyá óyá, Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá, Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Óyá óyá, Ọlọ́run ìyanu, jẹ́wọ́ agbára. Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Agbára Ọlọ́run farahàn nínú ayé mi.
Power of God show forth in my life.
Olúwa, agbára Ọlọ́run farahàn nínú ayé mi láàárọ̀ yìí.
Power of God show forth in my life this morning.
Gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri.
Every heavy load that my life is carrying about.
Gbogbo ẹrù tí ayé mi ń gbé kiri.
Every heavy load that my life is carrying about.
Gbogbo ẹrù wo tí gbogbo ẹnu ẹrù wo tí a bí ayé mi sí.
Every heavy load that I was born
Gbogbo ẹrù wo tí àkókò àti ìgbà gbèrú mi.
Every heavy load that time
Èyí tí ò jẹ́ kí n rìn tó yẹ kí n rìn.
That doesn't want me to
Èyí tí ò jẹ́ kí n ṣe ohun tó yẹ kí n ṣe láyé.
That doesn't make me to do things I'm supposed to do.
Èyí tí ò jẹ́ kí n ní ohun tó yẹ kí n ní.
That doesn't help me to have that.
Èyí tí ò jẹ́ kí n wà níbi tó yẹ kí n wà.
That doesn't allow me to be where Every heavy load my life is carrying about.
Gbogbo ẹrù wo tí ayé mi ń gbé kiri. Ọwọ́ ìdààmú yìí, bàbá.
Father, take away this These signs of not doing good.
Ọwọ́ má ṣe rere yìí. Ọwọ́ má láyọ̀ yìí.
These signs of not having joy.
Ọwọ́ tí ò fẹ́ kí n rí ọmọ tèmi náà bí láyé.
Want me to carry my In the name of Jesus.
Ẹ pọ orúkọ Jésù. Olúwa, jẹ́wọ́ agbára ńlá rẹ sẹ́.
Show forth your power.
Jẹ́ gbogbo ayé mi parẹ́.
Let and come to the
Olúwa, jẹ́wọ́ agbára rẹ sẹ́.
Show forth your power.
Jẹ́ kí ìdààmú mi dópin.
Let an end come to the problem of my life.
Gbogbo ọ̀rọ̀ ogun.
Every hand of
Gbogbo ọwọ́ ìkà ènìyàn.
Every hand of evil.
Gbogbo ọwọ́ ẹ̀jẹ̀.
Every hand of evil.
Bóyá kó parẹ́ nínú ayé mi.
Let it come to an end.
Jésù, náwó agbára.
Jesus, show forth your Show forth your glory.
Jésù, náwó agbára. Jésù, náwó agbára.
Jesus, show forth your Show forth your power.
Náwó agbára ńlá. Náwó agbára ńlá.
Show forth your Show forth your power.
Náwó agbára jáde. Fún mi ní ìsinmi mi.
Give me victory.
Fún mi ní ìsinmi mi.
Give me victory.
Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́.
My life does not My life must I must
Ayé mi ò gbúdọ̀ dààmú mọ́. Mi ò gbúdọ̀ sunkún mọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Àní fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí.
Father, give me victory this morning.
Olúwa, fún mi ní ìṣẹ́gun láàárọ̀ yìí.
Father, give me victory this morning.
Ìṣẹ́gun ni mo béèrè fún.
I ask for victory.
Mo fẹ́ borí ogun ayé mi.
I want to overcome this problem.
Mo ní ogun tí yóò bá borí, a máa báṣẹ́ lọ ní o.
This problem that We could just continue.
Tó bá parí ẹni yìí, á tó bọ́ sórí kejì.
We could just continue from one problem to another.
Ó dandan pé màmá àti bàbá kẹ́ borí ogun.
The must for father and mother to overcome that problem.
Ó dá bàbá àti ìyá, ó dá kó o borí ohun tó ń ṣe ọ́.
The father and mother have to overcome that problem so that the problem will not be a generational problem.
Kógun má dogun ìran. Ẹ bó ṣẹlẹ̀ sí bàbá ẹ, ó ṣẹlẹ̀ sí ẹ. Kógun má dogun ìran.
It will not become a generational problem.
Ó sì lè borí ogun náà tó bá fi Jésù ṣe ìgbẹ́kẹ̀lé.
And you can overcome that problem if you believe.
Ogun náà yóò ṣẹ́ nígbà tó bá gbẹ́kẹ̀lé Jésù.
That problem will surely be overcome.
Ẹ wọ́n ní gbogbo àwọn tó tọ̀ wá.
He said all that
Ó ní òru ní àìsàn wọn.
They were of diverse But something happened to all of them.
Ṣùgbọ́n nǹkan ṣẹlẹ̀ sí gbogbo wọn. Wọ́n fi ayọ̀ lọ sílé.
They left with joy.
Ó dọ́wọ́ ẹni tó tọ̀ wá lónìí.
Now is the one All of us will go with joy.
Gbogbo aláfààyọ̀ lọ. Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọlọ́run, mi ìdààmú mọ́.
Lord, I don't want to be Let an end come to my problem.
Jẹ́ kí ẹkún mi dópin lónìí. Ọlọ́run, mi ìdààmú mọ́.
Lord, I don't want to be in confusion.
Jẹ́ kí ìbànújẹ́ mi fi ayé mi lẹ̀.
Let an end come to my sorrow in my life.
Ohun tó ń bá mi gbé yìí.
This thing that is happening to me.
Ohun tó ń bá mi jí yìí.
This happening that is waking up that doesn't want my joy to be over.
Èyí tí ò jẹ́ kí ayọ̀ mi Alágbára tí fìyà jẹ mí yìí.
This powerful man that is Father, save me from me.
Mo ní kó gbà mí lọ́wọ́ ẹ̀ ní. Gòláyátì ayé mi ní kó bá ń bí lulẹ̀.
Goliath, my life, Father, save me from me.
Gòláyátì ayé ọmọ mi ní kó bá ń tì ṣubú.
Goliath of my life, Father, save me In the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Mú ọ̀rọ̀ agbára jáde sórí ayé mi lónìí.
Father, give me the Host of heaven, fight for me.
Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbè mí níjà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ jà fún mi.
Host of heaven, fight for me.
Ẹ jà fún ayé mi sẹ́.
Fight for my life.
Ìlè dájà ìjà.
Jà.
I cannot fight again.
Ṣèbó ní kí n dúró jẹ́ kí n sì rí ìgbàlà rẹ sẹ́.
You said I should wait for you. And I wait for your salvation.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí.
Your salvation.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí.
Your salvation.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí lórí ọ̀nà mi gbogbo.
Over my journey.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí lórí ogun ayé mi.
Your salvation. Over the problem of my Your salvation.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí. Ó ní kí n dúró jẹ́ kí n sì rí ìgbàlà Ọlọ́run. Mo fẹ́ rí ìgbàlà rẹ lónìí. Mo fẹ́ rí ìtúsílẹ̀ rẹ lónìí.
Your deliverance.
Mo fẹ́ rí ìṣẹ́gun rẹ lónìí. Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ lónìí.
Your victory.
Ó ní kí n dúró jẹ́ kí n sì rí ìgbàlà Ọlọ́run.
I should wait.
Olúwa, fi ìgbàlà rẹ hàn mí. Mo dúró jẹ́ lónìí.
I'm waiting Give me your Glory of God.
Fi ìgbàlà hàn mí. Ìgbàlà Ọlọ́run fara Orúkọ Jésù. Ìgbàlà Ọlọ́run fara.
Salvation of God.
Ó ní kí n dúró jẹ́.
I should wait.
Ó ní kí n sì rí ìgbàlà rẹ.
Glory of God.
Ìkàyà làbàbò sọtò yaba. Ó yá, jẹ́ kí àwọn èèyàn kó rí ìgbàlà rẹ. Ó yá, gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù.
In the name of
Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro. Má gbàgbé o láti share 24 times ṣéyàn 24. Kò ṣòro rárá, kò ṣòro. Sọ fún Ọlọ́run, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro pẹ̀lẹ́dà mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Bóyá sọ fún Ọlọ́run, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro. Kábíyèsí, kò ṣòro fẹ́lẹ́dà mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dà mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọ fún Ọlọ́run, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro. Bàbá, kò ṣòro fẹ́lẹ́dà mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fọlọ́run kó ṣe ìyanu. Kò ṣòro fọlọ́dúnmarè kó náwó agbára. Kí ló ń bá sọ tí kò lè ṣe sá? Láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọ fún ọ. Kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dà mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Jésù, ó yá, ṣe ìyanu sẹ́. Oní Jésù, nawọ́ agbára rẹ̀. Èmi wọ̀ lọ́rọ̀ kó o fẹ́ ṣe ìyanu sẹ́. Láti sọ̀rọ̀ mi dayọ̀ o. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ó yá, sọ fún Ọlọ́run, kò ṣòro rárá, kò ṣòro. Ẹlẹ́dàá mi, kò ṣòro rárá, kò ṣòro, kò ṣòro fẹ́lẹ́dàá mi láti sọ̀rọ̀ mi dayọ̀. Kò ṣòro, kò ṣòro, kò ṣòro. Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, ohun tó ń ṣe mí yìí, Olúwa, jẹ́ kó dópin lónìí.
That thing that is happening to me, let it come to an end.
Kí ló ń ṣe ọ́?
What is that thing affecting you?
Wọ ẹ mo ti ogun mi ní tí ò bá mọ nǹkan ṣe yàn.
Some problems, if you don't know what is affecting you,
Torí níbo lèèyàn fẹ́ dojú ìjà àdúrà kọ?
where do you want to fail? Let
Olúwa, ohun tó ń dààmú mi lórí ọmọ yìí, Ọlọ́run, jọ̀ọ́, jẹ́ kó dópin lónìí.
This thing that is affecting me today, let it come to an end.
Ohun tó ń ṣe ìrìn àjò mi yìí, tí ò jẹ́ kí ògo bú jáde, tẹ́pẹ́ èèyàn ń jẹ́ ẹni tó agbá tó kó ṣiṣẹ́ àṣedànù, tẹ́pẹ́ lájọ́ tí ìrántí ń ṣe kò sákòjọ kankan.
This problem affecting my journey, that doesn't want my glory to show forth. This problem that is making you that from the time you have been doing it,
Olúwa, jẹ́ kí ogun ayé mi kó fi ọ̀nà lẹ̀ fún mi.
Let the problem of my life leave today.
Olúwa, jẹ́ kí ogun ayé mi fi ọ̀nà lẹ̀ fún mi.
Let the problem of my life leave me today.
Olúwa, jẹ́ kí ogun ayé mi fi ọ̀nà lẹ̀ fún mi.
Let the problem of my life leave me today.
Olúwa, jẹ́ kí ogun ayé ọmọ.
Ọmọ mi fi ọ̀nà lẹ̀ fún Ẹ pe orúkọ Jésù.
Let the problem of my life leave me today. Because the name of
Ìwọ ogun ayé mi o.
You problem of my life.
Ìwọ ogun ilé mi o.
The problem of my life.
Ìwọ ogun iṣẹ́ mi o.
You the problem of my life.
Ó yá, fi ọ̀nà lẹ̀ fún mi.
Leave my journey.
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 Fi ọ̀nà lẹ̀ fún mi.
Leave way for me.
Ìwọ ogun tó fẹ́ gbaṣọ lára mi.
This problem that want to
Ìwọ ogun tó fẹ́ jí ògo gbé lára mi.
Problem that want to steal my Problem that want to destroy Leave my life now.
Ìwọ ogun tó fẹ́ bọ́ọ̀rẹ́ jẹ́ mọ́ lára mi. Ó yá, fi ọ̀nà lẹ̀ fún mi. Ìwọ ogun ayé mi wọlẹ̀.
This problem.
Ìwọ ogun ayé mi wọlẹ̀.
This problem leave my life.
Ìwọ ogun ayé mi wọlẹ̀.
This problem be swallowed.
Ìwọ ogun ayé mi wọlẹ̀.
This problem be swallowed.
Ìwọ ìdààmú mi dópin.
This problem be swallowed.
Olúwa dé gbè mí níjà.
Lord, fight for me.
Olúwa dé jà fún mi.
Lord, fight for me.
Orúkọ Jésù.
Lord, in the name of Jesus.
Yeke yakata yagaba. Lotori makusha yadaba. Ripatudele mako perusate. Thank you, my daddy. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Bá ẹnikẹ́ni tó ń jẹ́ Làbákẹ́nu àdúrà yìí.
If there's anyone bearing Labaka in this prayer, may God pray for you.
Ọlọ́run kó súre fún yín o. Olúwa kó súre fún yín o.
May God pray for you.
Olúwa kó súre fún yín o.
May God pray for you.
O Olúwa kó súre fún yín o.
May God pray for you.
Ògo ìṣáájú ò ní bàjẹ́.
Problem of the beginning will not be destroyed.
Ògo, ògo, the glory.
The glory.
Ògo iwájú ò ní bàjẹ́.
Glory there for you will not be destroyed.
Ògo iwájú ò ní bàjẹ́.
The glory there in your front will not be destroyed.
Ògo iwájú ò ní bàjẹ́.
The glory there in your front will not be destroyed.
Ògo iwájú ò ní bàjẹ́.
Glory in your front will not be destroyed.
Olúwa kó ràn yín lọ́wọ́.
May God assist you.
Kó fi ohun rere fún yín.
May God give you God.
Olúwa kó ràn yín lọ́wọ́.
May God assist you.
Kó dá yín lóhùn.
May God answer you.
Ẹ pe orúkọ Jésù bí tẹ wà.
Call the name of Jesus wherever you are.
Ọlọ́run, sọ̀rọ̀ mi dayọ̀ sẹ́.
Lord, turn my
Jẹ́ kémi náà lẹ́nu ọpẹ́.
Let me have a mouth to Let me have mouth of thanksgiving.
Jẹ́ kémi náà lẹ́nu ìyìn. Olúwa, fún mi lẹ́nu ọpẹ́ kọ́dún yìí tó parí.
Give me thanksgiving mouth.
Kí oṣù yìí kó tó lọ, kó tó lọ, dá mi lóhùn àdúrà mi.
Before the end of this month. Answer my prayer.
Olúwa, dá mi lóhùn ẹ̀bẹ̀ mi.
Answer my prayer.
Gbóhùn ẹkún mi, kó ṣàánú fún mi.
Hear my voice.
Gbóhùn mi, kó ṣàánú fún mi.
Hear my voice and have mercy upon me.
Gbóhùn mi, kó ràn mí lọ́wọ́.
Hear my voice and have mercy upon me.
Gbóhùn mi, kó gbórí mi òkè.
Hear my voice and uplift my head.
Gbóhùn mi, kó kàyálà máa kó ṣòtò yàrá.
Hear my voice and have mercy upon my life.
Kó ṣàánú fún ayé mi. Gbóhùn mi, kó mú ìyà mi kú.
Hear my voice and take away my Hear my voice and take away my Call the name of
Gbóhùn mi, kó ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Kí ọ̀run kó gbóhùn yín lónìí. Kí ohun rere kó tọ̀ ayé yín wá.
Come upon your Hear my voice.
Olúwa, gbóhùn mi lónìí. Kó mú oore lọ́wọ́. Olúwa, gbóhùn mi lónìí.
Hear my voice.
Kó mú mi kọjá sọ bí rere mi.
And make my good
Gbogbo ilẹ̀ lọ́ra mi tí ayé ń dí mi lọ́wọ́.
Every
Gbogbo ilẹ̀ ògo mi tó yẹ kí ayé mi ti tẹ̀.
all my glorious that are supposed to have
Tí ayé mi ò jẹ́, tí ọ̀tá ò jẹ́ kí n tẹ̀.
The enemy has not Lord, take away enemy from my life.
Olúwa, mú ọ̀tá kúrò lójú ọ̀nà. Ìwọ tó mú Jẹ́ríkò kúrò.
You that take away Jericho.
Mú ọ̀tá mi kúrò lójú ọ̀nà.
Take away my enemy from my You that take away Jordan.
Ìwọ tó mú Jọ́dánì kúrò. Mú ọ̀tá mi kúrò lójú ọ̀nà.
Take away my enemy.
Adínilọ́wọ́ ayé mi.
Take away my enemy.
Adínilọ́wọ́ ayé mi.
Take away my enemy.
Adínilọ́wọ́ ayé mi.
Take away my enemy.
Olúwa, mú kúrò lójú ọ̀nà.
Take away my enemy.
Olórí ogun pàṣà àdúgbò mi. Olórí ogun ìdílé mi.
The head of my problem.
Olúwa, mú kúrò lójú ọ̀nà.
Father, take it away.
Ẹni tó lọ́mọ mi ò ní lọ́kọ.
The one that says that my My child will not have Say my child will not
Ẹni tó ní ọmọ mi ò ní rọ́mọ bí. Ẹni tó ní ọmọ mi ò ní ṣe rere. Ẹni tó ní pé mi ní jẹ́ ìṣèwọ́ ọmọ.
I say I will not Father, take away
Olúwa, mú ọ kúrò lójú ọ̀nà. Ohun ilé tó lòdì. Ohun òde tó lòdì sí ayé mi o.
Voice that is different from the normal Every covenant there that is different from Father, take it away.
Gbogbo májẹ̀mú ní àyíká àtàgbègbè èyí tó lòdì ní ayé mi. Olúwa, mú kúrò lójú ọ̀nà. Olúwa, mú ọwọ́ ogun kúrò.
Father, take it away.
Olúwa, mú ọwọ́ ogun kúrò.
Take it away.
Ọwọ́ ìjà mú kúrò.
Take away this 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 In my life.
Ọwọ́ ogun mú kúrò. Ọwọ́ ìjà mú kúrò. Ọwọ́ ogun mú kúrò. Ọwọ́ ìjà mú kúrò. Ọwọ́ ogun mú kúrò. Ọwọ́ ìjà mú kúrò. Nínú ayé mi mọ́. Mi jagun mọ́.
I'm not fighting I must not I must not be.
Mi gbọ́dọ̀ rógun mọ́. Mi gbọ́dọ̀ dààmú mọ́. Gbọ́ àdúà orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo gbàdúrà fún ìfẹ́ Olúwa.
I pray for Ifeoluwa.
Bá ìfẹ́ Olúwa ni mo wò yìí. Ìfẹ́ Olúwa, kólúwa kó súre fún yín.
May God pray for you, Ifeoluwa.
Ìfẹ́ Olúwa, lórúkọ Jésù, kólúwa kó súre fún yín.
May God pray for you, Ifeoluwa.
Àánú kó dájú.
May mercy be sure.
Àánú kó dájú.
May mercy be sure for you.
Àánú kó dájú.
May mercy be sure for you.
Àánú kó dájú.
Mercy be sure for you.
Àánú kó dájú.
May mercy be sure for you.
Ọwọ́ oore ọ̀fẹ́ kó wọlé.
May the hand of May the hand of grace come upon your life.
Ọwọ́ oore ọ̀fẹ́ kó wọlé. Ọwọ́ oore ọ̀fẹ́ kó wọlé.
May the hand of grace come upon your life.
Ọwọ́ oore ọ̀fẹ́ kó wọlé.
May the hands of grace come upon your life.
Gbogbo èèyàn gba oore ọ̀fẹ́ Ọlọ́run.
Everyone receive God's grace.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Ayé mi kó bẹ̀ sí ní àmì fún rere.
Life Begin to have good signs of Life of my children begin to have good signs.
Ayé àwọn ọmọ mi kó bẹ̀ sí ní àmì fún rere. Ayé mi kó bẹ̀ sí ní àmì fún rere.
My life begin to have good Good things come I must not see Jabez call upon I don't want this sorrow.
Oore ni kó jẹ́ tèmi o. Mi gbọ́dọ̀ rí ìbànújẹ́. Jábèsì tọ̀ Ọlọ́run lọ. Ó lóun ò fẹ́ ìbànújẹ́ mọ́. Ó lóun ò gbọ́dọ̀ jẹ́ ní òṣì mọ́.
I must not be.
Ó lóun ò gbọ́dọ̀ jẹ́ ní ẹ̀gàn mọ́.
I must not be.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Èmi náà kọ̀ ọ́.
I too, I I reject this problem.
Èmi náà kọ̀ ìbànújẹ́ yìí. Èmi náà kọ̀ àṣetì.
Me too, I reject this As this Jabez
Bí Jábèsì ṣe kọ̀ tiẹ̀, bá mi kọ̀ tèmi náà. Bí mo ṣe kọ̀ lónìí, mo ṣe kọ̀ lónìí, àríwé ìgbélu yìí, èyí tí mo kọ̀ lónìí, àrọ́nà àbáyọ yìí, èyí tí mo kọ̀ lónìí, ní orúkọ Jésù, àìsàn èyí tí mo kọ̀, ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà fún mi, ẹ bá mi kọ̀ ọ́, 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 mo kọ̀ ọ́, mo kọ̀ ọ́, Olúwa, àwọn èèyàn yìí kọ̀ ọ́, mo bá wọn kọ̀ ọ́, mo bá wọn kọ̀ ọ́, mo fohùn ṣọ̀kan pẹ̀lú wọn, mo bá wọn kọ̀ ọ́, ọwọ́ àṣetì yẹn, ọwọ́ ìdààmú yẹn, ọwọ́ ogun yẹn, ọwọ́ ìfàsẹ́yìn, ọwọ́ ìbànújẹ́, ọwọ́ àìríṣẹ́ṣe, ọwọ́ àìrógolo, ó yá jọ kọ̀ ọ́, akọ̀ lónìí, akọ̀ lónìí, akọ̀ lónìí, akọ̀ lónìí, akọ̀ lónìí, lórúkọ Jésù, akọ̀ lónìí, ní orúkọ Olúwa, akọ̀ lónìí, ní orúkọ Jésù, ìwọ ọwọ́ ìbànújẹ́, ìwọ ọwọ́ gbèsè, ọwọ́ àìrí ṣe, ó yá, ní orúkọ Jésù, jáde, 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 lórúkọ Jésù.
As I am rejecting I'm rejecting this problem of I'm rejecting this problem of not I'm rejecting in the name of Jesus. This problem of The host Reject it Reject it for Reject it for me. Reject it for me. Reject it for me. I reject it. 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 I reject this problem. I reject this problem. I reject this problem. I reject this problem. I reject this This sign of This sign of This sign of I reject it. I reject this I reject this problem. I reject it today. I reject it today. I reject it today. In the name of Jesus. I reject it today. In the name of God. I reject it today. In the name of Jesus. Problem of Problems of I reject it In the name of Jesus. Leave me. Leave me. In the name of Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín.
Amen.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo ọfà ọ̀tá, níbikíbi tó bá ti wá sórí ayé mi, sórí ọmọ mi o, Olúwa, dá ọfà náà padà.
Every arrow of Satan, that wherever it comes from, over my life, over my children, Father, put an end to it. No.
Ọfà ọ̀tá jáde lára mi.
Every arrow of enemy leave my body.
Níbikíbi tó bá ti wá, dá ọfà padà.
Wherever it comes from, Reject it for me.
Ṣèbí ọ̀rọ̀ rẹ tó dájú fún mi.
Let your word be sure for me.
Olúwa, ọ̀rọ̀ rẹ kó dájú fún mi.
Let your word be sure for me.
Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ rẹ dájú fún mi.
Jesus.
Ọlọ́run, ohun tí mo gbẹ́kẹ̀lé, jẹ́ kí ọ̀rọ̀ rẹ dájú fún mi o.
This problem, let your word be sure for me.
Ó ní kò sóhun ìjà olóró kan
He said there is no evil thing that will be thrown against me, that will be able to fight against me.
èyí á ṣe sí mi èyí tí ó ràn mí. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀.
The word of God says so.
Mo ní kí ni ọjà olóró tó tán, kí ni ohun olóró tí Sátánì lò?
What are these evil things that Satan is using?
Ó lè má jẹ́ pé ọ̀bẹ physical ọ̀bẹ.
It must not be a physical knife.
Ẹlòmíì, ohun olóró tó tọ́ fún ní àṣetì.
Some people, dangerous thing that was given problem of failure.
Pé kó sáà máa mú ọfà olóró rẹ̀ àṣetì. Ọfà ẹlòmíì, àìsàn nínú àgọ́ ara.
Some people saw this failure in your body.
Ẹlòmíì, kó má rówó kó jọ nínú ọfà tó táyé ta.
Some people not be able to get that
Ṣèbí ọ̀rọ̀ Ọlọ́run ti dájú tó ti sọ ọ́.
The blood of God says before you were created, the blood has been.
Kó o tó dáyé ní ọ̀rọ̀ yẹn ti wà ń bẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run, the word of God has been settled not only on earth, the word of God has been settled in heaven.
Ọ̀rọ̀ Ọlọ́run ti dájú ní ayé àti ọ̀run.
And he has nothing will change it.
Kò dẹ̀ sí ohun tí yóò yí padà.
Tí ayé àtọ̀run kọjá,
Even when the heaven and world
tí ayé bá parẹ́, tí ayé ìparẹ́, tí gbogbo ọ̀rọ̀ Ọlọ́run sì dúró síbẹ̀ o.
When even the heaven and earth are no more.
Kò yẹ pé gbà tí a bá lọ tán, ọ̀rọ̀ Ọlọ́run, tí ayé bá parẹ́, ọ̀rọ̀ Ọlọ́run yìí ti yí padà.
It's not that when the earth destroyed, the word of God
The word of God has been settled and has been settled in heaven.
The word of God is settled already. And it's settled already.
Ẹ pọ orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa sọ ọ̀rọ̀ rẹ kó dájú fún mi.
Let your word be sure for It's your word I believe that it was not It's your word that will not give me any every evil arrow, every evil arrow of not getting every arrow that want me to be put every arrow that want to scatter my joy,
Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé pé kò ní ràn mí. Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé pé kò ní ṣe mí lóhun kankan. Gbogbo ọfà olóró, ọfà márùn-ún bí lé ọkọ, ọfà tó fẹ́ kójú tì mí jáde lé ọkọ, ọfà tó fẹ́ da ìrìn àjò ayé mi rú, ọfà tó fẹ́ fi ayé mi ṣẹrú lọ. Ìwọ ìyàlíkà ó sa ìlíkàlíà zudeeli makushadele bakata ìkàlù makuteli makuperupe ushayi lula ali makushado makusate aikati prado sotoli makusale ailima oli mako prado sotoli mate likoshuda kafradoda liprendo tukatili makopra. Gbogbo ọfà olóró lónìí, ìkàyẹ́lì mako sotoli masa liprendo tikelima o. Gbogbo ọfà olóró nínú ayé wa lónìí, gbogbo ọfà yìí jáde. Ọfà lórí iṣẹ́, ní orúkọ Jésù, ìwọ ọfà yìí, ó yẹ ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé. Ọfà yóò gbúdọ̀ borí mi, ọfà yóò gbúdọ̀ gbé ayé mi ṣẹlẹ̀. Ọfà ṣètì, ọfà àmúbá, oyè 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 oyè, ọfà tó wọnú ẹ̀jẹ̀ wọlé ìlì àgàsàtà, ọfà tó bá ẹ̀jẹ̀ jáde ìkàrà yàgàdàgà, ọfà tó bá ẹ̀jẹ̀ dàpọ̀, oyè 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 oyè, ọfà májẹ̀mú ìkàyẹ́lì máa sọ ìdá òní kò.
Ní ràn mí.
He said it will not affect me.
Ó ní kò ní ràn mí.
He said it will not affect me.
Ó ní kò ní ràn mí.
He said it will not affect me.
Ó mà súdàgà búà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa.
In the name of Jesus.
Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀.
Amen. It's the word of God that said so.
Ó ní kò ní ràn ẹ́.
He said it will not affect you.
Ẹgbẹ́ tó bá rìn ńkọ́?
He said whenever even it affects you,
Tàpé ọ̀rọ̀ Ọlọ́run ò kò ṣẹ nìyẹn o.
that means the word of God is not fulfilling.
Ọ̀rọ̀ Ọlọ́run ò kì í sí lójú tàwọn tí àwọn tiẹ̀.
And the word of God never is not put on shame.
Ọfà yóò gbúdọ̀ ràn mí, bàbá.
The arrow of evil must not affect me.
Ọfà yìí jáde kúrò lára mi.
This arrow leave my body.
Ìgbà míì tí wọ́n máa sọ pé nǹkan máa ṣẹlẹ̀ ní ìgbà tó pé ní Christian, ìyẹn sọ pé kéèyàn má rí fìrìfìrì, ìyẹn lè rí o.
There are times that when things happen, you will see the sign.
Ṣùgbọ́n ó ní kò ní borí mi o.
But he said it will not overcome you.
So ìgbà míì tí èèyàn bá ń go through things, èèyàn máa ń go through things o.
There are times that you go through things.
Jésù sọ pé ẹ tújú ká.
Jesus said, "Rejoice.
Òun ti ṣẹ́gun ayé.
I have overcome the world."
Ìgbà míì kíní yẹn lè fi hàn làkàlàkà gbà míì o.
Sometimes you will see the sign and it may affect you a little bit.
Ṣùgbọ́n ó ní kò ní borí ló sọ.
But he said it will not overcome you.
Ó ní kò ní ṣẹ́gun rẹ ló wí.
He said it will not.
Gbogbo ọfà òkùnkùn jáde.
Every evil arrow leave my body.
Ó ń fi ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ni.
It's affecting you right now.
Ṣùgbọ́n yóò jáde.
But it will leave your body.
Ṣùgbọ́n yóò jáde.
But it will leave your body.
Gbogbo àlejò kálejò tó gba inú ẹ̀jẹ̀ wọlé.
Every strange visitor in my life that comes through blood,
Èyí tó gba inú ẹ̀jẹ̀ jáde. Lórúkọ Jésù, gbogbo ọfà yìí jáde.
this arrow leave my body.
Ọfà òkùnkùn jáde.
Arrow of evil leave my body.
Gbogbo ọfà ọ̀tá jáde nínú ayé mi.
Arrow of enemy leave my body.
Gbogbo ọfà tó ń gbé ayé mi ṣẹlẹ̀ jáde.
Arrow that is affecting my life, leave my body.
Ó sọ pé ohun ìjà olóró kan kì yóò ràn mí.
He said there's no evil thing that will affect me.
Ó sọ pé ohun ìjà olóró kan tá a bá ṣe sí mi kò ní ràn mí o.
He said even when I carry it will not affect me.
Ó ní kò ní ràn mí.
He said it will not affect me.
Ó ní kò ní borí mi.
He said it will not affect me.
Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé.
It's your word I trust.
Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé.
It's your word I trust.
Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé.
It's your word I trust in.
Ọ̀rọ̀ rẹ mo gbẹ́kẹ̀lé.
It's your word I trust in.
Olúwa, mo gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ rẹ.
Lord, I trust your word.
Oh, Masaira Kauli Pauli Saira. Olúwa, wọ mo gbẹ́kẹ̀lé.
It's you I'm trusting.
Ọ̀rọ̀ rẹ mo dì mú.
It's your word I hold on to.
Gbogbo ọfà tí ọ̀tá ta sórí iṣẹ́ mi.
Every evil arrow in my life, every evil arrow on my children, you this arrow leave my body.
Ètò ta sórí ọmọ mi. Ìwọ ọfà yìí jáde láàárọ̀ yìí. Ìwọ ọfà yìí jáde.
You this arrow leave my body.
Ìwọ ọfà yìí jáde.
You this arrow leave my body.
Ìwọ ọfà yìí jáde.
You this arrow leave my body.
Ọfà yìí jáde.
This arrow leave my body.
Ọfà tí ń bẹnu ìran.
This arrow leave my body.
Jáde lórúkọ Jésù.
Leave my body. In the name of Jesus.
Ìkàtàtàtàyà. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God, I have come for total deliverance.
Àwòtán ni mo wá. Àwòtán ni mo tọ̀ wá fún.
I have come for total deliverance.
Àwòtán ni mo tọ̀ wá.
I have come for total deliverance.
Ẹ wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, wò mí sàn o, wò mí sàn. Bàbá, gbà mí là o, gbà mí là. Bàbá, lórí ìwòsàn ni ṣe wá o, Olúwa ẹlẹ́dàá mi o. Óyá óyá o, Olódùmarè. Óyá, nàwó agbára jáde o. Ohun tó o fẹ́ ṣe kankan. Jẹ́ kí ayé àwọn èèyàn kórí òye rẹ ni. Gbogbo ìṣùdẹ̀dẹ̀ òkùnkùn kó parẹ́ o. Gbogbo òkùnkùn kó parẹ́ pátápátá. Ó dandan o kí ìyanu kó ṣẹlẹ̀. Ó dandan kí ohun ìyanu kó fara hàn. Ó dandan kí ayé àwọn èèyàn kó rí àtúnṣe o. Jésù bàbá mi o. Ilíà Kàsódìà Jákọ́bù, ẹnìkan tó ń jẹ́ Jacob bíi Jacob, kí ìyanu rẹ kó fara hàn. Ta ló ń jẹ́ Jákọ́bù? Ògo Olúwa kó dénú ayé rẹ. Bàbá o, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá óyá, wò mí sàn o, wò mí sàn. Ìkàyà, gbà mí là o, gbà mí là. Bàbá, torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Mo dé, Ọlọ́run mi.
Tọmọ níṣẹ́. Mo dé tilétilé gbà mí bàbá mi. Ó yá, fàwọ́ agbára rẹ̀ jáde sẹ́. Ogun ilé kó padà, ogun òde kó sá lọ. Ìkà yáyàyà nínú ayé kan ìdí àwáṣẹ́. Ìsinmi kó fara káyé rí. Káyé mọ̀ pé wọ́n lọ́lọ́run aláìṣẹ́. Ayé lè mọ̀ pé alágbára ní ọ bàbá mi. Ó yá, nàwó àgbáyé. Ọwọ́ agbára rẹ bàbá mi ńlá. Ó nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Ó yá, ó yá, wò mí sàn o, wò mí sàn. Gbà mí là o, gbà mí là. Ah, torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Má jẹ́ n lọ lásán. Ikalima ọ̀sà dada, ikalima soli makota, ikerebaku ṣetele makoto ya. Jésù. Má jẹ́ káyé àwọn èèyàn lọ lásán, Olódùmarè. Ìwọ ló sọ pé o fẹ́ ṣiṣẹ́. Ìwọ ló sọ pé o fẹ́ tú àwọn èèyàn sílẹ̀. Wọ́n ti dé, Ọlọ́run alààyè. Jẹ́ kí gbogbo èèyàn tó wọlé wá o, kó rí ògo wọn. Gbogbo ọ̀fọ̀ òkùnkùn kó jáde nú ayé wọn sẹ́. Ó yá, ṣàánú ayé àwọn èèyàn yìí.
Have mercy upon these people, God.
Ó yá, náwó agbára tó sọ pé o fẹ́ ṣe.
Stretch forth your powerful hand.
Ìkàyà, ohun tó ló fẹ́ ṣe ni kó ṣe láàárọ̀ yìí.
That thing you say you want to do, Father, do it.
Ohun tó fẹ́ ṣe ni kó ṣe láàárọ̀ yìí o.
That thing you want to do, Father, do it.
Ayé àwọn èèyàn yìí kó rí ìyanu tó fẹ́ fi hàn.
Let these people life receive that glory.
Gbogbo ẹni tó ń dààmú, ó yá, gbé gbogbo ẹrù náà kúrò.
Whoever is in confusion, Father, take it away.
Ìkà yìí sọ́ndọ̀ bòkòpà la prando bakosatolikate le sandora le mesede tete prakata le sondo ikete le bakataria. Oya, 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 oya. Gbogbo májẹ̀mú òkùnkùn.
Every covenant of evil.
Kó dasán, Olódùmarè o, Ọlọ́run ìyanu. Alágbára gíga o, bàbá mi o. Jésù. Gbogbo alágbára tí ń bẹnu ayé rẹ̀ kó lulẹ̀.
Every powerful man there in your power life.
Alágbára tí ń dààmú ayé rẹ̀ kó wọlẹ̀.
Every powerful man that
Ó yá, rí ìyanu Ọlọ́run.
See the glory of God.
Bàbá, jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá wa gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrá mi gbà. Olúwa, óyá, óyá, ó jẹ́ kádùrá mi gbà. Olúwa, bàbá, jẹ́ kádùrá mi gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù fìyà jẹ mí láyé. Jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá wa gbà. Olúwa, jẹ́ kádùrá wa gbà. Ọlọ́run, má jẹ́ kí èṣù dá wa lóró. Jẹ́ kádùrá wa gbà. Olúwa, óyá, óyá, jẹ́ kádùrá mi gbà. Olúwa, jẹ́ kádùrá mi gbà. Ọlọ́run, má Fẹ́nìkan.
I pray for someone.
Gbogbo tó bá fi àkùkọ ọkùnrin, àkùkọ adìyẹ ṣe.
Everything they use chicken,
Gbogbo tó bá fi àkùkọ
crow.
Ọkọ wọn fi ṣe nínú ayé rẹ̀.
Everything they use crow to do for you in life,
Lórúkọ Jésù, kó di asán lónìí.
May it become invalid in Jesus' name.
Ẹ mo ń wo àkùkọ yẹn brown báyìí ni.
I can see that brown crow.
Gbogbo tó bá fi àkùkọ tó fi ṣe nínú ayé rẹ̀.
Everything they use that crow to do for you.
Ìkàyé màkó pẹ̀rọ pẹ̀tẹ́ kẹ̀ṣàdà. Gbogbo táyé náà ohùn rẹ̀ ò ní jáde láyé.
Everywhere where people And that they will not see you.
Táyé ò ní rí ọ gbọ́. Ní orúkọ Jésù, agbára ẹ̀ kó bàjẹ́ lónìí.
In the name of Jesus, may that power be destroyed.
Agbára ẹ̀ kó bàjẹ́ lónìí.
May that power be destroyed.
Agbára ẹ̀ kó bàjẹ́ lónìí.
May that power be destroyed.
Olúwa kó gbè yín níjà.
May God fight for you.
Gbogbo ẹni tó dààmú tó wọnú àdúrà ẹ̀ wá.
Everyone.
Bàbá arúgbó ọjọ́ yẹn, àwọn yẹn ti dé.
Man,
Gbogbo ẹni tó dààmú wọnú àdúrà ẹ̀ wá.
Everyone that is fighting,
Ayé yín kó gba ìsinmi náà.
your life receive peace.
Ó wàyí káórí sáyidá bàkáórí sáyidá. Ìwọ ló kó bẹ́ẹ̀ tú àwọn èèyàn lẹ̀, wọ́n ti dé wa.
You are the one that wants to deliver your people.
Àwọn tó ń wọ́ mọ́mọ́ ti dé.
Those one looking for children have come.
Àwọn tó ń wá ayọ̀ mọ̀ ti dé.
Those one looking for joy have come.
Ẹni táyé ń dààmú mọ̀ ti dé.
Those one that have been conviction
Ẹni tí ń ṣe àìsàn ní àgọ́ ara mọ̀ ti dé.
That have problem in
Ọlọ́run ìpè, ó yá, fara rẹ̀.
Show
Ó màkáìlì màsáìdà. Ó ní rógun ìsá.
You will not
Tẹ́lẹ̀ arógun mẹ́tàdínní ọ́. Ó ní rógun ìfàsẹ́yìn. Torí pé Ọlọ́run ni ọ́. Ó ní rí ogun ayé àwọn èèyàn ìtòdé tó máa sọ pé ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run tí kì í ṣe ènìyàn, ní orúkọ Jésù, gbogbo ìdààmú tó wọlé lónìí, ìkà sáńdà yàrá, gbogbo ẹrù tí ayé gbé wọlé, ọ̀run kò gbà á.
Amen.
Wúlì ká ṣàìdá. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run tí Ọlọ́run ti yàn fún iṣẹ́ yìí, ìkàyàbà kó pàkó sàtà, ní orúkọ Olúwa, ẹ tọ̀ ayé àwọn èèyàn yìí lọ.
Amen.
Ẹ tọ̀ iṣẹ́ àwọn èèyàn yìí lọ.
Amen.
Ẹ wọlé àwọn èèyàn yìí lọ.
Amen.
Ẹ lé gbogbo ogun jáde.
Amen.
Ẹ bá alágbára náà wí.
Amen.
Ẹ fún ayé àwọn èèyàn ní ìsinmi.
Amen.
Ẹ fi ọkàn ayé àwọn èèyàn balẹ̀.
Amen.
Ẹ gbére ni wọn lé wọn lọ́wọ́.
Amen.
Óyá, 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 ẹ gba ọ̀rọ̀ yín lónìí.
Amen.
Ẹ̀yin áńgẹ́lì tí Ọlọ́run ti yàn fún iṣẹ́ yìí. Wúlì káwọ́rì pàwọ́rì ṣáìdà. Àwọn èèyàn yìí ti dé. Óyá, ẹ ṣiṣẹ́ yín lónìí. Ní orúkọ Olúwa, ẹ bọ́ gbogbo aṣọ ìbànújẹ́. Ẹ bọ́ gbogbo aṣọ ọ̀fọ̀.
Amen.
Ẹ bọ́ gbogbo aṣọ ìtìjú. Ẹ gbé orí ayé àwọn èèyàn yìí sókè. Ẹ gba ìtúsílẹ̀. Gbogbo ènìyàn pátá tó wọnú àdúrà yìí wá.
Everyone that
Ní orúkọ Olúwa, gbogbo tó ti ń dààmú, gbogbo tó ń bọ̀ lẹ́rù pé báwo máa ṣe ṣe, pé etí wo ló tún ń gbọ́ eléyìí, èyí kàtá yàbá ọ̀nà ó máa gbé gbà láyé. Lórúkọ Jésù, ìdààmú yín kó dópin lónìí.
Amen.
Ẹ̀rí yín kó pọ̀ ní gbogbo ọ̀nà.
Amen.
Ẹ̀rí kó jáde fún ayé yín.
Jésù.
Ẹ̀rí kó farahàn fún ayé yín.
Jésù.
Ẹ̀rí kó farahàn fún ayé yín.
Jésù.
Ọlọ́run là bá ọlá bá sọ̀rọ̀, ọba tó ju gbogbo ọba, tó ju gbogbo ọba lọ, ọba tó tóbi o, tó ju gbogbo ọba lọ o, ọba ńlá Olódùmarè, àkọ́dá ohun gbogbo, ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìwọ ni Jésù. Ó ti mọ̀ pé ẹ béèrè ohunkóhun tẹ bá béèrè, kò bẹ̀rù pé èèyàn lè sọ pé èmi mo lè sọ pé ẹ béèrè kankan, kó bá lọ béèrè nǹkan tó yàtọ̀ apá, ṣùgbọ́n ó ti kó o tó béèrè, ó mà.
Before you ask, you already know.
Kó o tó sọ jáde, ó ti mọ tó ń
Before you speak, you know what you have in mind.
Ọlọ́run mọ àìní rẹ jù wọ́n gan lọ.
God know your wants more than you.
Ọba tó mọ àìní ẹni ju ẹni lọ.
The one that
Ní orúkọ Jésù, kó fún yín ní ìsinmi lónìí.
Amen.
Ìsinmi Ọlọ́run kó wọlé tọ̀ ayé yín wá.
Amen.
Ọlọ́run Ísírẹ́lì, báwo làwọn èèyàn á ṣe mọ̀ pé ìwọ ló sọ̀rọ̀? Ọlọ́run Ísírẹ́lì, báwo làwọn èèyàn á ṣe mọ̀ pé ìwọ ló sọ̀rọ̀? Nígbà tó bá rí agbára rẹ ni. Mo fẹ́ kán rí agbára náà.
I want them to see your good I want to see your victory.
Mo fẹ́ kán rí ìṣẹ́gun náà. Mo sì fẹ́ kán rí ìtúsílẹ̀ náà.
I want them to see your hands.
Jẹ́ kí gbogbo èèyàn tó wọnú àdúrà yìí wá, tó gbẹ́kẹ̀lé ìwọ Jésù fún ìyanu, Tó gbẹ́kẹ̀lé ọ fún ìtúsílẹ̀.
Let everyone that come to this prayer that trust in you, God. That trust you for deliverance.
Tó dààmú tó wọnú àdúrà tó sì gbẹ́kẹ̀lé ìwọ Ọlọ́run.
That are in confusion and have come to this prayer. And they trust in you.
Jẹ́ rí ọlá ìwọ Jésù.
Let them see your glory.
Ṣèbí gbogbo ògo yóò jẹ́ ti ìwọ Jésù.
So that all glory will be yours.
Ṣèbí gbogbo ọlá ní tiẹ̀ sẹ́.
So that all honor will be yours.
Gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbogbo ipá àtagbára lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára, gbogbo ipá sẹ́, gbogbo ipá, all power àtagbára, gbogbo ipá, gbogbo ipá, kábíyèsí, àtagbára, ah, lọ́wọ́ rẹ ló wà o, Ọlọ́run lókè. Gbogbo ipá o àtagbára. Gbogbo agbára tó dààmú ayé yín wọnú àdúrà yìí.
Every power that is disturbing your life,
Gbogbo pátá ń yọ ayé ọmọ yín lẹ́nu.
every power disturbing the life of your children, Everything get making you to be in God knows these people are here and you are already waiting.
Gbogbo tó ń dààmú ọ, tó ń pòrúurú ọkàn rẹ. Ọlọ́run ti mọ̀ pé àwọn èèyàn ẹ̀ wá. Ó sì ti dóde wọ́n. Ìwọ Ọlọ́run tó pọ̀ nígbà tí agbára yẹn.
You that is mighty in power.
Gbogbo ipá yẹn lórúkọ Jésù kò di asán.
May all that might be destroyed in Jesus' name.
Gbogbo tó lé yín wọnú àdúrà yìí wá.
Everything that follows you to this prayer, the angel will go take away that Amen.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, ẹ mú ogun náà mọ́lẹ̀. Ogun náà ò gbọdọ̀ bá yín jáde. Ní orúkọ Jésù, kò gbọdọ̀ bá yín jáde.
Amen.
Ẹ wá ogun yẹn láwàtì.
Amen.
Ẹ wá ogun yẹn láwàtì.
Amen.
Ẹ ní rí ogun yẹn mọ́.
Amen.
Gbogbo oore tó ṣẹlẹ̀ tó yẹ kó ṣẹlẹ̀ sí ní orúkọ Jésù, ó yá kó bú jáde.
Amen.
Gbogbo kò tó yẹ kẹ́ wà lórúkọ Jésù, ọ̀run kó mú yín débẹ̀.
Amen.
Àlàáfíà Ọlọ́run kó jọba nínú ayé yín.
Amen.
Ẹ ní dààmú má.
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 Amen.
Ogun náà ò ní borí rẹ.
Amen.
Ó borí ogun náà.
Amen.
Gbogbo ẹni tó wọ́ ọmọ tó wọnú àdúrà, ẹ rí ìyá.
Amen.
Gbogbo ẹni tó wọ́kọ, ẹ rí ọkọ.
Amen.
Ẹni tó wá ìwé ìgbélú, ẹ gbà.
Amen.
Ẹni tó fẹ́ gba iṣẹ́ kẹ́ ẹ gbà.
Amen.
Ẹni tó fẹ́ bẹ̀rẹ̀ business, ẹ gbà.
Amen.
Ẹ gba ìyanu yín.
Amen.
Ní orúkọ Jésù, Olúwa kó sọ ayé yín di ọ̀tun.
Amen.
Ọwọ́kọ́wọ́ ò ní ká ọ.
Amen.
Ò ní wá lásán.
Amen.
Ní ìṣẹ́jú kan, yẹ sọ ohun tẹ́ ẹ fẹ́ gangan fún Ọlọ́run.
In one minute, tell God whatever you want.
Ní ìṣẹ́jú kan, sọ fún Ọlọ́run.
In just a minute, can you tell God whatever you want?
Ọlọ́run, bá mi gbọ́ ohun tó ń sọ yìí o.
Lord, listen to this word.
Bàbá arúgbó ọjọ́ yẹn, mo fẹ́ kó o ṣe ohun tó ń sọ yìí, bàbá.
Old man of
Mo fẹ́ kó o ṣe ohun tó ń sọ yẹn.
I want you to do that in their Because of your word, do it.
Nítorí ọ̀rọ̀ rẹ ṣe. Nítorí orúkọ rẹ ṣe.
Because of your word.
Nítorí ìpè rẹ, bàbá, fi ọ̀rọ̀ yẹn mú ọ̀rọ̀ yẹn ṣẹ.
Father, do it.
Jẹ́ kí ayé àwọn yẹn kó ní ìyanu.
Let these people receive God's glory.
Jẹ́ kó rí ẹ̀rí yìí.
Let them see glory.
Bẹ́ẹ̀ ni a sì rí.
It is so.
Ohun tẹ́ pè lédè yẹn lórúkọ Jésù kò rí bẹ́ẹ̀.
Amen.
Èsì kó jáde kankan.
Amen.
Ohun tẹ́ pè lédè yẹn kó rí bẹ́ẹ̀ o.
Amen.
Èsì kó jáde kankan.
Amen.
Èsì kó jáde kankan.
Amen.
Kó rí bẹ́ẹ̀.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Ó ti rí bẹ́ẹ̀.
Amen.
Ojú ti alágbára.
Amen.
Alágbára mọ́fo.
Amen.
Ẹ̀yin rí ìyanu yín.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú. And by God's grace, maybe second week or this, we start our told us that we're going to fast and pray. And mo sọ pé a máa fi mo ní oyin. So I've been telling us, go and get that honey. It's going to be in the first week of next month. Yeah, I'm going to announce for us, but oyin mi ní sugar, oyin ni o. And you pray upon it and you minister it yourself. Ìwọ tó wọ́n ọmọ yẹn àtọkọ ẹ̀ àti ohun tó kẹ́rẹ́ tẹ́ bá wá ohun tẹ́ fẹ́ ká ayé yẹn ti ní ayọ̀ yẹn. It just symbolize or something. Agbára wà láìsóyin. Olúwa gbàdúrà o. I don't believe that it has to be, but you just follow instruction. I don't know why, and sometimes things happen. I do myself, I don't know. I don't know why. Àdúrà lè gbà without oyin o. Èmi gbàgbọ́ bẹ́ẹ̀. Hallelujah.
But you just follow the instruction of God. So olómọ tó fẹ́ ṣe mi ò mọ tó fẹ́ lò fún. Hallelujah.
Amen.
So you get it and we fast. Oh my, oh my. And also remember, we were fasting, we have to come daily prayer. So, and I know that Lord your God will refresh us again and do great things in our life. Gbogbo tẹ́tí fẹ́ láyọ̀, Ọlọ́run á sì ṣe. Gbogbo ọmọ tó bá ṣe ṣe sí gbogbo ọmọ ọmọ tẹ́ ń gbàdúrà fún. Tó bá ṣe ṣe kẹ́ ẹ fẹ́ ránṣẹ́ sí wọn, ọ̀ká wọn náà ló ń bẹ̀. That would be good. Ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún gangan, so you get yourself ready and prepare. Fún ẹ tó ń gbàdúrà fún èèyàn tàbí so bá ṣe ṣe, you get it ready. Sọ fẹ́ ni ẹ pé a máa fi nǹkan ránṣẹ́ one place ọ̀ọ́kẹ́ ni ẹ gan kó join, so kó lè rí ìyanu tiẹ̀. Mọ̀ pé mọ̀, I know ẹ̀rí àtẹ̀lé Ọlọ́run ló máa tó fẹ́ ṣe. Hallelujah. I know that Lord Jehovah God will do great things in our life. Next week, Saturday, is our Thanksgiving. I see first Friday of the month and first Saturday of the month. We will start with Thanksgiving. So if you want to give your testimony and your thanks, the line will be open on that first Saturday, so you can give your thanksgiving or you give your testimony before the Lord. I know that Lord Jehovah God will do great things in our life. And I know that Lord Jehovah God will do new things for you. Olúwa yóò ṣe ohun tuntun nínú ayé yín lórúkọ Jésù. And also I encourage you, please make sure you share this. Make sure you are, many of us are not really doing it. Do that. You are working for God. I told you, service is part of the work for God. Service is part of it. Ìjọsìn is part of it. You are doing and do it with your heart. Do it with the service is part of. Ọlọ́run máa ro nǹkan kan láti ṣe nǹkan fún yàn. Ọlọ́run èyàn kan máa rò pé God ò kí wo gbogbo. Ọlọ́run máa ń wo gbogbo and he judges everything and he rewards everything. Ọlọ́run máa ń wo gbogbo. Ọlọ́run count gbogbo. Ọlọ́run kàǹkà sí. Ọlọ́run kì í ṣe yẹn o. He looks it intents of the even to the intents of your heart. Èrò ọkàn rẹ, Ọlọ́run wò ó, mọ̀. So he looks to everything. It's God, and he reward you at the right time. So you do things for the Lord. Service is part of it. Service, service in everything where you are. Be a servant. The highest, Jesus, they asked, how can somebody be to be greater or to be in the higher place? Ó bèèrè lọ́wọ́ Jésù pé báwo lèèyàn ṣe lè dé ibi gíga? He told us, be a servant. Ẹni tó fẹ́ ga láyé must be a servant. That's what is it. Wọ́n sọ pé àwọn ọmọ fẹ́ kọ́ mọ́ mi, but you have to serve. It's part of the journey. Don't be in anywhere without the service. You have to. That's ìyẹn tó máa sọ̀rọ̀ ẹni gíga nìyẹn. Ọlọ́run máa ń ro nǹkan kan ṣe nǹkan kan fún yàn. So do your best, and I know that Lord Jehovah God will do great things for you. And also for those that are supporting the work of God, even though if I don't call you and say thank you to you, mo gbàdúrà lórúkọ Jésù kọ́lọ́run kó bùkún yín, ìbùkún Ọlọ́run kó jẹ́ tìtì yín, ọwọ́ Ọlọ́run kó kàn yín. Gbogbo èèyàn lórúkọ Jésù yìí tó fi tọkàntọkàn bá àdúrà yìí dàpọ̀, tó ń lo ohun ìní wọn, tó yẹ pé wọ́n ti gbà pé ibi àdúrà yìí tàwọn ni. Wọ Ọlọ́run Ísírẹ́lì, mo béèrè fún ọwọ́ yẹn, ọwọ́ yẹn mo fẹ́ kó bá mi gbélé wọn lórí. Ọwọ́ májẹ̀mú yẹn mo fẹ́ kó bá mi gbélé wọn lórí. Bá mi gbé ọwọ́ náà lé wọn lórí. Ọwọ́ májẹ̀mú yẹn, bá mi gbé lé wọn lórí. Bá mi gbé ọwọ́ yẹn lé wọn lórí. Jẹ́ kán rí ọwọ́ inú ayé wọn. Jẹ́ kán máa rí ọwọ́ inú ayé wọn. Jésù, jẹ́ kán máa rí ọwọ́ inú ayé wọn. Gbogbo èèyàn tó ní ìgbà tó rán mi iṣẹ́, ọwọ́ yẹn mo fẹ́ kó bá mi gbé fún wọn. Kán wá máa bẹ̀rẹ̀ sí rí ọwọ́ yẹn nínú ayé wọn. Kán rí ọwọ́ yẹn nínú ayé wọn. Kán rí inú ayé ọmọ wọn. Ọwọ́ yẹn mo béèrè fún, bá mi gbélé wọn lórí. Bá mi gbé ọwọ́ yẹn. Ohun tó rán mi náà ló ń bá mi ṣe yìí. Jésù, bá mi gbé ọwọ́ yẹn lé wọn lórí. Jẹ́ wọ́n rí ọwọ́ náà nínú ayé ọmọ wọn. Nínú ọ̀nà, jẹ́ kán rí ọwọ́ náà. Ọwọ́ yẹn lórúkọ Jésù, bá mi gbélé wọn lórí. Gbé ọwọ́ yẹn lé wọn lórí, bàbá. Gbé ọwọ́ yẹn lórí, gbé wọn lé wọn lórí. Jẹ́ wọ́n rí ọwọ́ náà. Jẹ́ kán máa rí ọwọ́ náà. Ọwọ́ yẹn mo fẹ́ kán bẹ̀rẹ̀ sí rí. Kán rí ọwọ́ agbára inú ayé wọn. Kán rí ọwọ́ yẹn ayé wọn. Kán rí ọwọ́ yẹn nínú ayé ọmọ wọn. Kó mú ìtura bá wọn. Kó mú ayọ̀ bá wọn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you for being here. God bless you. See you on Monday by God's grace at the same time by 12:30 a.m. in the morning, and on Tuesday, to Yoruba section in Monsoyon. Every day is English section in the morning, but Yoruba section Saturday, Monday 12:30 a.m., 12:30 a.m. to 1 a.m. in the morning, and Tuesday 5 p.m. Sometimes a little bit delay is okay, but just hold on.
I will be màá wá, and I know that Lord Jehovah God will do great things for you. Thank you for being here. God bless you. Bye bye.